Ṣe rí gbogbo àwọn ọmọ Yorùbá, ṣe rí nǹkan kan tí kò yí ọ̀pọ̀lọpọ̀ nínú wa, most especially àwa tá à ń ṣe fídíò online. Ààrẹ òun wá láti wá jà. Ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ tó bá jẹ́ fans mi tipẹ́ ti mọ̀ pé tí bá fẹ́ gbé ọ̀rọ̀ yìí ga, kò sí nǹkan kan tí ìlú kankan lè ṣe, àjọ máa sọ̀rọ̀, a máa dákẹ́ ni. Bọ̀ mo rí àwọn alájà kan, àwọn aláàjì kan, àwọn bobos, ó ti yé yín, wọ́n wá sí under inbox mi. Kódà àwọn tó ti ní nọ́mbà mi lọ́wọ́ tẹ́lẹ̀, tá ti mọ́ra, tá ti ń ṣe bí ọmọ ìyá. Èmi wá ti rí i pé generation tí àwọn bàbá wa stand tán start mọ́ àwọn ọmọ èèyàn lọ́wọ́ ń sìn, wọ́n ti wá start engine yẹn àti paná kínní yẹn, ó wá le. Èmi àbọ̀ ọmọ Ìbàdàn mi àbọ̀ àwọn tiẹ̀ lálàájá kan, ìyẹn tiẹ̀ fọ́ ní sí mi gan. Kódà òun ló fọ́ ní sí mi jù. Àṣé nǹkan tó ń sọ ń ta àṣerú àlájà yẹn náà ń gbẹnu sí. Àdẹ̀tí mọ́ra ń lọ bí 7, 8, 9 years. Ọmọ Ìbàdàn ni. Mo forúkọ bó láṣìírí, tó bá gbọ́ àmà wò. Èmi ò ní nǹkan kan tí mo fẹ́ jà bọ́tọ́ bá ń sọ Olúbàdàn, Olúbàdàn, ìwọ gọ́gọ́ fúnra rẹ̀, ìwọ alájà, ìwọ gan mọ̀ pé Olúbàdàn lè tẹ́rí sí ọ̀rọ̀ Aláàfin. Ọ̀rọ̀ yìí ni àmọ́ àní lọ́bẹ̀ lẹ́ni. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ pé èmi ni mo fà á yẹn, àdàbí tó bá jẹ́ èmi ni mo fà á. Àmọ́ ṣé wàá rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń ṣe ọ̀tẹ̀ fún Aláàfin tí kò mọ̀ yín rí, gbogbo ọjọ́ tí ọmọ yín bá ti ṣoríire, wọ́n máa dìtẹ̀ ẹ̀kú ni. Torí tó bá ń dìtẹ̀, ọmọ yín ò ní gbádùn tẹ́ tó bá wà wàláì. Nítorí pé mo rí kíní bíi pé ẹ sọ di ọ̀tẹ̀. Mi ì fẹ́ máa dárúkọ olùbọ̀tà àwọn ìlú méjì kan wà nílẹ̀ Yorùbá particularly, apart from Ìbàdàn àtọ̀yọ́ Ògbómọ̀ṣọ́ o. Mi ì fẹ́ máa dárúkọ wọn torí mo ti ní kọ́rẹ̀ pẹ̀lú àwọn kan, a dẹ̀ ti settle àwọn yẹn gangan ni the main problem. Wọ́n fún ká lórí Facebook. Bọ́ẹ̀ jẹ́ sọ ọkọ̀ fún yín, I will continue repeating myself. Mo rí ta lọ́lọ́run ó bú mi. Gbogbo yín tẹ́ wà lórí ibi àtẹ̀ntẹ̀ ló ń support ta lọ́lọ́run lórí péjì ẹ̀, ẹ̀ bẹ̀rù Ọlọ́run. Nínú gúrùpù tèmi wà nígbà tó ń mu àwa dáwó, bẹ́ẹ̀ ni Oòduà in diaspora adáwó. Mo ṣe ṣóò fún lẹ́ẹ̀márùn. Ìgbà tó wà láàfin dé, èmi ni ta lọ́lọ́run fi ń pa á. So ìwọ tó bá máa gbìyànjú fún yàn gan, téèyàn bá ní ifá gan, kéèyàn kọ́ máa consult ifá, kó consult oracle kó tó máa ṣe nǹkan. Kódà tó bá fẹ́ gbìyànjú nǹkan kan fún ọ̀rẹ́ ẹ, rówó ẹbí ẹ, rówó ọ̀rọ̀ sí tí ni o. Ẹ tó súnmọ́ ẹ tó jọ́ ọ̀rẹ́ ẹ gangan, rówó mọ irú ọ̀rọ̀ tó máa sọ fẹ́ lòmíì. Irú alájà kan ni mo ó lọ́rọ̀ kan tí mo sọ fún, ó fi ọ̀rọ̀ yẹn, ó tún fi tákù mi nínú voice ẹ̀. Ó máa gbọ́, ọmọ Ìbàdàn ni, ó wà ní Canada. A gbọ́, èmi ò ní bàjà because tó bá yẹ pé bó ṣe ń bá mi sọ̀rọ̀ lórí fóònù ni, tí bá ní kí n disrespect ẹ, kò ní like mi rárá. And ó mọ̀ bọ̀ èmi máa tẹnu mọ́. Ṣe rí ọ̀rọ̀ Aláàfin àti Ọ̀nìrìṣà tí àwọn èèyàn fẹ́ sọ di nǹkan, ọ̀rọ̀ Aláàfin àti Olúbàdàn tó fẹ́ sọ di nǹkan yẹn, kò ṣe tọ́ ni ó lọ. Ẹ má wọrí, mo ti ń tẹnu mọ́ pé èyí lẹ kẹranko lọ́gbọ́n o, nítorí Ọ̀yọ́ ló bu tàkúté, Ọ̀yọ́ ló dẹ tàkúté tí ò fi yẹ̀pẹ̀ sí. Àmọ́ àní lọ́bẹ̀ mọ́. I will continue saying this. Bàbá Aládọjà, àgbàlagbà ní àdẹ nígbàdúrà ká síwájú yín lọ. Ẹ̀yin bàbá wa náà lẹ máa máa lọ, àwọn máa máa tẹ̀lé. Tó bá yá, àwa náà máa lọ, àwọn ọmọ wa máa wà ńlẹ̀. Tó bá yá, àwọn ọmọ táwa náà bí máa lọ, àwọn ọmọ wọn máa wà ńlẹ̀. Ẹ̀dákẹ́dá tó bá ń gbàdúrà kọ́mọ ẹ̀ kú síwájú ẹ̀, kò ní nǹkan kan tó ń rò nílé ayé ẹ̀ nìyẹn, torí gbogbo wa náà la dágbára kú. Bọ́ bàbá, mo mọ̀ pé bàbá Ládọjà lè ṣe é. Èmi tí mò ń lu ni lójú kan, mo mọ nǹkan tí mò ń sọ o. Mo mọ̀ pé bàbá wa Ládọjà, wọ́n lè ṣe é. He can do it láti jẹ́ kí gbogbo ẹ̀ lọ. Nǹkan tí mò ń expect, okay, rotation fine. Nǹkan tí mò ń expect pé bọ́ọ̀rọ̀ ẹ̀ ṣe lọ, kí bàbá Ládọjà gẹ́gẹ́ bí politician tó tún lẹ́nu, tó jólóṣèlú, bàbá Olúbàdàn wa ní Ìbàdàn, kábíyèsí, àwọn ni mo rò pé ó yẹ kán ṣe. Even if Aláàfin Ọwọ́ adé tó bá ṣe anything wrong, ẹ lè pè sí ọ̀dà pé ọmọ mi, ó ṣe nǹkan tó ṣe yìí kò dáa. Lóòótọ́ ó fipò jù mí lọ, bọ̀ ọjọ́ orí, àgbà àti position ni mo fi jù ẹ́ lọ, owó gan mo fi jù ẹ́ lọ. Tó bá wá pẹ̀lú Aláàfin sí àkíyèsí lẹ́yìn tí scenario yẹn happen, kò bá dáa for insult ni fún bàbá Olúbàdàn gangan fúnra rẹ̀, insult dẹ̀ ni fún Aláàfin ní situation tí nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Àwa máa continue. Bàbá Olúbàdàn, Olúbàdàn of Ìbàdàn land, ẹ lọ ṣàtúnṣe kí ọ̀rọ̀ yìí parí. Mo mọ̀ pé tẹ́ ẹ bá pe bàbá wa Bọ́lá Ahmed Tinubu lẹ́nìí, bàbá Bọ́lá Ahmed Tinubu, wọn á ní kẹ́ lọ ṣe àtúnṣe. Ẹ̀yin ni àgbà táwa tún ń rí, torí mo ti wo gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ìtàwọn bàbá Ẹlẹ́bùrúbọn jáde, àwọn tó yẹ kán tún nǹkan ṣe, gbogbo àwọn bàbá yẹn kò wá sí nǹkan kan. Ẹ má jẹ́ ń lo èdè àgọ̀ fún wọn. Àwọn bàbá yẹn ò wá rorí kankan mọ́, ọkàn ń dàrú sí ni. Wọ́n dẹ̀ ń lé legacy burúkú fún àwa tá a jọ mọ́. Kí ló àwa yìí dágbájá máa rí ààrẹ ìwà ló fa orí yín burú? Ṣé nítorí mo lálàáfin lọ lórí ọba, ṣé yẹn wá jẹ́ tuntun ni? Ọ̀kan lóhun ààrẹ ìṣọ̀kan máàlù yẹn, mi rò pé màá yẹn gbádùn o. Ààrẹ tó o bá forúkọ mi sí ẹ lè tà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ta lọ lọ́hùn tó o bá gbé píkṣọ̀ mi kó o fi ṣe ṣó o ò lè rérò wò ó. Bọ́ mo kàn máa ń wọ̀ ẹ̀ tẹ́ máa ń bú mi bẹ̀, torí mo rí pé kò sọpọlọ lórí yín. Torí ẹ tó bá ní làákàyè, irú ta lọ́lọ́run yẹn ò ní bọ́ta kó máa bú èmi. Ṣó márùn ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ṣe fún ẹ ní bóyá tún sọ ṣánkan. Kí ni kí ló ṣe fún mi? Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ lóòótọ́ ojú mi lọ, mo gbà pé ojú mi lọ, bọ́tà lọ́lọ́run àwọn tó máa ṣe tó jù yẹn lọ fún ẹ ń bọ̀. Ẹ lọ wo ṣó ẹ. Ó sọ̀rọ̀ lórí fóònù, ó fi píṣọ̀ mi ṣe ṣó, ń bá mi sọ̀rọ̀ ẹni àmúdẹ̀ pé mo tún pé ṣé mo ṣe nǹkan tí ò dá ni pé mo dẹ̀ lọ sórí gbogbo ẹ̀ kó gbé. Tó bá jọ gbé ni kò bá da. Mo dẹ̀ record one minute. Bí wèrè ṣe sọ pé mo ń threaten òun nìyẹn o. Nǹkan tí mo dẹ̀ sọ, ó ti kó kúkú play ẹ̀. Mo láyé ẹ má fi mí ṣe show mọ́. Mo ní nǹkan tó ń wá ẹ̀, mo nǹkan tó fẹ́ ẹ̀ wá rí. Nǹkan tí mo dẹ̀ mí wá rí ni pé màá charge ẹ sí court nítorí defamation of character ni for you to pick somebody's phone, I mean for somebody's picture online or somebody go space mi ni. Èmi ni mo ní fídíò mi tí mo ń ṣe. Ẹni tó bá gbé tí ò bá sọ̀rọ̀ dáadáa lórí mi, mo ní authorization láti mú wálẹ̀. Èmi ò threaten ẹ o, bọ̀ lẹ́yìn eléyìí sì máa ná owó, máa gbé. Mo di olóní followers jù mí lọ. Ó mọ̀ pé wèrè máa ń ní followers ju èèyàn gidi lọ. Dídìrín á ní followers. Tẹ bá rí ìwọ jẹ́ kó sọ ibi tó ti ń tọ́ bọ̀dí ń sìn, tó ti ń gbọ́yàn jáde, ẹ̀ẹ́dẹ́rò ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Ibi tó ti ń sọ̀sọ́kúsọ, ẹ̀ẹ́dẹ́rò ń bẹ̀ pé ẹ̀yin ẹ jẹ́ ká sọ nǹkan tó mọ̀gbọ́n orí wa. You won't find somebody there. I'm talking experience làwọn fi ń sọ̀rọ̀. Ó ti yé bọ̀ṣọ́ wá ní péèjì ẹ̀ yẹn. Eléyìí ó ṣe pé mo ń dẹ́rù bẹ̀. Facebook gan gbọ́ eléyìí. Òun gbé píṣọ̀ mi, ó fi ń ṣe show. Mo lè gbé wálẹ̀. Gbogbo followers tó níyẹn, ọdún 2 ò ní rí padà. Wọ́n ti ṣe fún mi rí náà. Ṣèbọn gbé péjì mi wálẹ̀ ní èmi tí mo ti wà ní 700,000 plus, tó dẹ́ pé mo á struggle láti rí 200 200 yẹn sì, ó ti ń lé ní 4 years tí mo fi rí. But if you continue doing it, wàá fànà rẹ ní ibi tó fẹ́. Èmi ò threaten ẹ o, èmi ò lè kidnap o, tó ráwọn àwọn brother ẹ tó pè tó ní kọ́ máa threaten mi, táwọn náà threaten. Tẹ́mi bá bọ́ta sí ti bá play 10 minutes voice message yẹn, wàláì, lọ́ọ̀yà tó máa pè mí pé ààrẹ, let me handle this case, ó pọ̀. Ó fa America threaten èmi tó jẹ́ citizen ni mí. Kódà yẹn tó sọ pé ẹ wọ́n lọ bẹ́ mi jókòó citizen ni, citizen tẹ́mi gbé wá láti ìlú Nàìjíríà tí mo dẹ̀ ṣe exam tí ó sì pé mi kàwé. Wọ́n ní illiterate là wá àti gbọ́. Bọ́ bàbá wa ọlọ́dọ̀, bàbá wa Olúbàdàn of Ìbàdàn, I will continue saying it. Ẹ lọ bá wa tún àyè kìíní ṣe, má jẹ́ ó bàjẹ́ lórí yín. Ọmọ yín náà ni o, ààrẹ Almaroof. Mo ti sọ, èmi ò ní bá Ìbàdàn jà o, mi ò dẹ̀ ní bú èbú bọ̀yì. Tó bá dàbí èbú ń bẹ̀, ẹ dáríjì mi, nítorí pé nobody above mistake. Kò sẹ́ni tí ò lè ṣe mistake, kò sẹ́ sẹ́ni tí ò lè sì sọ. Tó bá dẹ̀ ti sọ báyìí, ọ̀rọ̀ ti jọ lọ́rọ̀ lọ, kò ṣeé kó mọ́, kò ní bàjẹ́ fúnlẹ̀.